في الجسد وفي الحبس خيري وكذا اليوم حجم وأسأل ربي أن يكون غدا يسيرا تؤتي بلا طلبي تغني بلا سبب تبدي الحجائب في تكذيب من بودا. Mímọ́ kọ̀ọ̀gá ọba tí kì í kú, títóbi ọba tí kì í sùn, kábíyèsí ọba tí kì í rẹ̀, ẹ̀jẹ̀ kájọ gbóṣùwà fọba Ọlọ́run. Ọlábísí mi àdùkẹ́ àmì aṣọ àwárí. Àbíbátú mọ̀láyà aládùúkẹ́ ìmọ̀lẹ̀ o. Ẹlẹ́ta ni wà ń ké òrìkà bí kí ìmọ̀lẹ̀ ó kú. Wọ́n ṣe kókú ṣe lọ́pọ̀ sí i tó dẹ̀rùn tán káyé. Bàbá mi Àrẹ̀mú Gàwátì kò sùn níbi tó wà, mo súnmọ́ lá màmá mi o. Wọ́n láwọn ti sọ fọ́ba tó ń ṣèbẹ̀ pé kò gbọ́dọ̀ jóná. Wọ́n ní tọwọ́ lọ́hùn lọ́tọ̀nà ògo òrùka tó sáyé. Kó má ṣe fọ́tà lọ́wọ́ sọ́ọ̀lù yálàdùn kan. Gbogbo ẹni tí ò bá bá Muhammadu jẹ́ bá mi ò bó oníṣẹ́ ńlá.
Sallallahu alayhi wa sallam.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ràn Ànábì Muhammadu mọ́re?
Sallallahu alayhi wa sallam.
Ànábì Muhammadu bàbá tèmi ni. Sàlámù alánúhì àbíbí Muhammadi. Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Sàlámù alánúhì àbíbí Muhammadi. Ànábì Muhammadu Rasulullahi.
Sallallahu alayhi wa sallam.
Muhammadu Miftahul Futuwati Sayyidi. Muhammadu Yaumil Basir Ọgọ́kìzọlù. Muhammadu Nuhul Alki. Wa huwa Muhammadi. Khadiru Khadiru Ulqita Manjalalu. Ànábì Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Muhammi Fuadi Ubalila wa Tadami. Widadul Qimamil Hashimi Mufami. Adabi Adi Ashikina Bitikiri. Waita Kalfiko Bilimu Ibi Mutayami. Muhammadu Mahmudu. Muhammadu Hamadu. Muhammadu Mukutaru Habibul Mukadami.
Sallallahu
Anabi Muhammadu Rasulullah. Alala ila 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 la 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 ila ila ila. Àmọ̀kẹ́ o, Mọ̀súrọ̀, èèyàn àdùkẹ́ wúkà ẹ̀yà tó láàfin sí mi.